I love my wife. I love her so much. She means a lot to me. In fact, she means everything to me. But I don't know why she hates me.
Yeah, baby.
Ẹ̀fọn ni ká pè ní àbẹ̀dì.
I don't understand it.
Ibi téèyàn bá fẹ́ gbin igi ọgbọ́n sí, igi àbámọ̀ ọbẹ̀ lèèyàn máa kọ́kọ́ fà sí.
Mo ṣe mistake mo fẹ́.
Mistake kí ni?
You are a mistake in my life.
You are a mistake in my life.
You are a mistake in my destiny.
You are a mistake in my life.
Kí ló ṣe ìyàwó ẹ̀? Kí ló ń gbé inú ẹ̀? Kí ló gbé tó ń gbé?
Ṣé bó ṣe ń ṣe ń kàyéfì yẹn bẹ́ẹ̀ náà ló ṣe ní kàyéfì.
O lè bọ́. Bọ́ aṣọ ẹ̀.
Bọ́ṣọ.
Bọ́. Bọ́ aṣọ ẹ̀.
Ọlọ́gbẹ̀ẹ́, á yẹ kí n choose fuck up.
Now. Máyọ̀. Ní sùúrù àbí.
Because Kọ́lá ò fi mí lọ́kàn balẹ̀ rárá.
Ìwọ gan fira ẹ lọ́kàn balẹ̀.
Àlọ́ oúnjẹ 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 dà tẹ́ ń sè.
Ṣé o lè sọ bẹ́ẹ̀ fún mi? Ǹgbọ́n o fẹ́ kọrin fọ́gà.
Èmi jẹ́ pàṣẹ olórin.
Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé ni.
Ọ̀gá onínú mi.
Kò ra àmàlà fún yín ni.
Ọ̀rẹ́, ǹgbọ́n o tún ra àmàlà.
Ìyá yín ní kí n máa bọ̀ lókè.
Ìyá ẹ̀, ìyálà ìyá ẹ̀,
orí yàrá kún yàrá ìyá ẹ̀.
Ọkọ mi.
Babe, mi mọ nǹkan tí mo jẹ o. Mi mọ nǹkan tí mo jẹ o. Ah, àti tó 20 times mo ti tí mo sọ fún toilet. Yeah, ah, ọlọ́run má jẹ́ kí n bá kí ní lọ o. Yeah.
Ah, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní sọ mí dopò ọ̀sán gangan. Ọkọ mi ò ní gba tọ́ílẹ̀tì lọ sọ́run.
Ọmọ mi ṣohun rere, ṣohun rere, ṣohun rere káyé rẹ lè sunwọ̀n. Ọmọ mi ṣohun rere, ṣohun rere, ṣohun rere káyé rẹ lè dára o. Má pa bàbá rẹ lẹ́kún, má ṣe mú màmá rẹ bínú, nítorí ọ̀run ẹni ló bí ẹni o. Má pa bàbá rẹ lẹ́kún, má ṣe mú màmá rẹ bínú, nítorí ọ̀run ẹni o ló bí ẹni o. Yóò yóò ọmọ mi ṣohun rere, ọmọ mi ṣohun rere, ọmọ mi ṣohun rere káyé rẹ lè sunwọ̀n. Ọmọ mi ṣohun rere, ṣohun rere, ṣohun rere káyé rẹ lè dára.
Baby. Good morning, baby. Ola, what's going on? Are you okay? Are you okay?
Hey, Sumayi. Inú ẹ̀ dùn pé o máa rí àbí?
Oh, yeah. Yeah.
O ti rọ́kọ. Then you are mad, you are insane. I'm here to kill you.
Please calm down. What's going on?
Quiet! Ah. Ìkànnì ẹ̀. O kì í ṣe ẹni téèyàn lè bá gbé ìgbésí ayé yìí rárá. Má try anything funny. Tọ́wọ́ ẹ̀ bá move jù tó wá síbi ìbọn yẹn, máa finish ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi máa pa ẹ́.
Ọkọ mi.
Oh! Ọmọ reason tí mo ṣe bẹ́ẹ̀. Kó lè easy fún mi láti pa ẹ́ ni. So that anybody kò ní bí mi pé kí ló dé tí mo fi pa ẹ́. Oh, ó rò pé mo fẹ́ torí mo love ẹ.
Yeah.
Huh. You are mad. You die.
No, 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 no. Èṣù ni èṣù.
You're close, babe.
Oh, okay. Ọlọ́run jẹ́ ká rí. I rebuke this in Jesus' name. Baby.
Quiet!
Oníṣẹ́ o,
Deborah, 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 Deborah,
oníṣẹ́ lé mi lórí. Mo ní pé kò níṣẹ́ o, oníṣẹ́ lé mi lórí.
Deborah. Deborah. Kí ló ṣẹlẹ̀ báyìí?
Bó bá ń gbọ́ gbégbégbé kó yá bá wọn gbé tiẹ̀ ní
Irú àlá wo ni mò ń lá yìí?
Ọlọ́run máa ṣàánú mi. Wọ́n máa jẹ́ rí wàhálà lórí àwọn ọmọ yìí. Máa bá fa bòbò wọn. Aláìdẹ́rùbà mi o.
Kò ní ṣe o, kò ní ṣe lé ẹ lórí. Èrò burúkú, aláìbí, ìran ìbànújẹ́,
Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní.
òfò àdánù,
Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó tu ọkàn mi lára. Ó mú mi lọ sí ọ̀nà ipa òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, ire àti àánú mi yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé ilé Olúwa láé àti láé. Àmín.
Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹ̀bọ̀ ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé o.
Ta ni yẹn?
Torí Ọlọ́run lèmi bá
Ta ni yẹn?
Èmi ni o.
Daddy.
Deborah.
Ah.
Máa lálárùn òmíràn láyé mo wá o.
Ah, Daddy. Ẹ káàárọ̀ sà.
Bàbá máa má jẹ́ kábúrò ṣẹlẹ̀ nínú ilé mi o.
Deborah.
Daddy.
Ṣé wàá okay?
Mo wà okay, ńkọ́?
Mo wà okay. Ṣé o sùn dáadáa?
Mo sùn dáadáa, yín kọ́ lẹ jí mi.
Ẹ̀rù ń bà mí ni. Ẹ̀rù ń bà mí. Mo lálàá ni.
Àlàkẹ́.
Mo lálàá.
Àlá. Irú àlá wo nìyẹn?
Ọlọ́run ayérayé, mo fi ìgbéyàwó Deborah, mo fi lé yín lọ́wọ́. Ọwọ́ ọ̀tá kan gbọ́dọ̀ ká. Ìgbà tá a bá fi lé ẹ lọ́wọ́ kì í fọ́n, àwo tá a bá fi lé ẹ lọ́wọ́ kì í fàya. Mo pè ẹ́ lówùúrọ̀ yìí, wá bá mi dáàbò bo Deborah o. Wá bá mi dáàbò bo Deborah. Gbogbo ibi tí ó léwu kí ọ̀tá wà kí wọ́n máa gbógun, Olúwa jẹ́ kí Deborah kó borí wọn. Olúwa jẹ́ kó borí wọn. Olúwa jẹ́ kó borí wọn. Bá mi ṣàánú Deborah, má jẹ́ rí wàhálà lórí Deborah.
Even though I walk through the valley of the shadow of death, I will fear no evil. For the Lord is with me. His rod and his staff, they comfort me. Thou preparest the table before me in the presence of my enemies. Thou anointest my head with oil. My cup runneth over. Surely goodness and mercy shall follow me all the days of my life, and I will dwell in the house of the Lord forever and ever. Amen. Lórúkọ Jésù. Mummy wa, àlá tẹ́ lá yẹn ó lágbára púpọ̀. Ó dẹ̀ nítumọ̀ tó tún pọ̀ náà. Tẹ́ bá lọ bá àwọn àáfàá wa, àwọn ẹlẹ́sìn kejì, tó bá máa tú, wọ́n á tú síbì kan. Tẹ́ bá lọ bá àwọn ẹlẹ́sìn kẹta wa náà, tó bá máa tú, wọ́n á tú síbì kan. Èmi náà tẹ̀lé wá bá tí mò ń sin Jésù, tí mo gba Jésù gbọ́, ibì kan ni màá bá yín tú sí. Ṣùgbọ́n kí n tó sọ nǹkan kan lórí àlá yẹn, màá fẹ́ kẹ́ bá mi pé ọmọ tẹ lálàá ń pa ẹ̀ àti bàbá ẹ̀, kí n fi ojú mi kí n fi kàn wọ́n.
Ẹ ṣé pásítọ̀, ẹ ṣé, mo dúpẹ́. Ìgbà tèmi náà lálàá náà, ẹ̀rù bè mí náà gan ló gbé mi dọ́dọ̀ yín. Àti bàbá àtọmọ àtèmi àjọpadà wá bá yín nìyẹn.
Àdàbẹ́.
Ẹ ṣé.
Ọlọ́run jẹ́ kẹ́ fojú sunkún ọmọ.
Àmín.
Nǹkan tó ń pa yín lẹ́rìn kò ní pa yín lẹ́kún.
Àmín Jésù, àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ jẹ́ a gbàdúrà. Lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Ètekéte
Ọlọ́run, mo fi àwọn ọmọ mi wá lé yín lọ́wọ́.
Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé.
Deborah.
Jọ gbáriwo ẹ jọ, kí ni o fẹ́ pè mí pa ni ìwọ ni Deborah, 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 kí ló dé ganan?
Má jà o. Ah, sori o ti ń bínú nìyí. Ok, o ti máa ń tètè ń bínú jù. Ẹ́ o ti máa ń bínú jù, Deborah, kí ni problem ẹ náà? O ti máa ń bínú jù. Ah, ok, ṣó mọ nǹkan? Láàrin mi àti ẹ, mo mọ̀ pé mo wà very very sure wípé mi nìkan ni best friend tó máa ń sọ̀rọ̀ fún.
Ìwọ náà mọ̀nà rẹ̀ tún béèrè. Nínú gbogbo àwọn tí mò ń bá sọ̀rọ̀, ó mọ̀ kó wọ́n nìkan máa ń sọ gbogbo secret mi fún.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, mo ní bí a kì í pè ní advice ni àbí kíní, because tó bá rántí nǹkan tó sọ, ó sọ pé grandma láàlà, same àlá náà ni popsi náà lá. Pé wípé ẹ pẹ́pẹ́ sí o ní alẹ́ ọjọ́ wedding nìyí o, lẹ́yìn gbogbo ceremony, paparazzi, nǹkan kan, party party party. Wọ́n bá ní pé ọkọ bá mú ọ̀tá ẹ̀, ó bá fún níbọn, ó yìn pa ọ̀tá ẹ̀ bá kú.
Ọlọ́run jẹ́.
So mo wá wò bóyá ok, bóyá mo advice ẹ ní o pé bóyá kó jẹ́ ká cancel wedding ni.
Kí ló ń sọ lẹ́nu? Cancel wedding èwo? Wedding tèmi, Ọlọ́run máa jẹ́. Ọdún lè ta ti ṣe. Wọ́n máa ṣe ayé máa gbọ́ ọ̀rọ̀ àmọ̀. Inú mi á dùn gan.
Deborah, mo mọ̀ ẹ́ o. Mo mọ̀ ẹ́ dáadáa, ó lágídí, ó burú, ó lè frustrate èèyàn. Last time tó bá rántí, ta lọ sí eatery, tí mo kàn wá advice ẹ pé Deborah, nǹkan tó wọ̀ yìí ó ṣíra lẹ̀, kó tiẹ̀ try kó tiẹ̀ dé button òkè. Kí ló ṣe? Ó dá ice cream sí mi lára. Kíní yẹn dùn mí gan-an because aṣọ yẹn dùn yẹn, aṣọ yẹn bàjẹ́ ni. Ká ní pé mo lájẹ lọ́jọ́ yẹn kì í ṣe ẹ pa ni, but you know you are my friend, kò sí nǹkan tó síbi tí mo fẹ́ tiẹ̀ sí. So kó máa di wípé ó lọ frustrate ẹni ẹlẹ́ni. Àwa di ọjọ́ alẹ́ ọjọ́ wedding àwa lọ pa ẹ́. Mi ò fẹ́ fojú sunkún ẹ o.
Ọlọ́run jẹ́.
Jẹ́ ká cancel wedding yìí o. Deborah, I know you. I know you pa mo I know you well. Tí àwọn gan-an tó bá ti dé báyìí, ó ń gbọ́ control mọ́ o.
Wo o ṣàmùwò gọ́mọ̀ náà, mo pé mo love ọlá náà, láàmúlẹ́kọ̀ọ́ tèmi nìkan. Ó tí wọ́n bá mi sọ̀rọ̀ báyìí, tí wọ́n wá kèmí lẹ́kọ̀ọ́ bá mi máa ń dá lóhùn ni. Tí wọ́n wá kèmí lẹ́kọ̀ọ́ báyìí máa dá lóhùn lẹ́ẹ̀mẹ́ta. Mo love ẹ̀ gan. Mo máa ń listen sí náà, mi kì í bá mi kì í gbó lẹ́nu. Ó mọ̀ náà, láyé Ọlọ́run ò ní jẹ́.
Ẹ̀rù kàn bà mí ni o. Because mo mọ orí èèyàn tó jẹ́ o. Àti mi ti sọ̀rọ̀ ǹsìn, o ti ń pariwo lé mi lórí, o ti ń bú mi. Mo mọ orí èèyàn tó jẹ́ o. Mo máa di pé ẹni lẹ́yìn tí ò kì í sọ̀rọ̀. Mo mọ̀ wọ́n pé bọ̀dá yẹn ìwà wọn tutù, wọn ò ń sọ̀rọ̀. Mo máa di pé wọn wà lọ làwọn lóhùn o. Àwa di pé àwa bínú, pé kò sí èèyàn tí kò lè bínú. Àwa lọ pa ọ̀tẹ́ ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jẹ́ ká cancel wedding jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọlọ́run jẹ́ ká má máa tán pé mọ́ pé ká cancel wedding mọ́. Alágọ̀ alágọ̀ ló ń jẹ́ kí n rírọ ẹ̀, mo love ọkọ mi. Adẹ̀ máa ṣe wedding yàrá máa gbọ́ ọ̀run àmọ́. Ilé ẹ̀dẹ̀ mi máa kú sí, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Alágọ̀.
Ẹ má lálàá gọ̀ o.
Alágọ̀ jàre.
Ah, ó dáa. Babe, me, I know you. You know say I know you very well. I know you o.
Báwo ni kò rí kẹ́yìn? Esther. I know. Oh, inú tèmi gan dùn bàjẹ́ bàjẹ́. Ah, èmi gan. No, ah, tó bá ń gbẹṣin nínú mi báyìí, Ọlọ́run bá ń gbọ́, wọ́n kò ní kọ sí, ó kò máa lọ báyìí. I know, I love you too so much. Ah, everywhere. Níbo ló fẹ́ lọ? Èmi ò mọ̀ kémi ò kí n club bẹ́yẹn o. Ìwọ ló máa ń like kó máa club, kó máa ṣe rálẹ̀, kó máa ṣe gbogbo yẹn. O fẹ́ jẹ̀gbìn, everything ló wà.
Madam, ẹ sọ pé ẹ fẹ́ rí mi.
Ẹ mo mọ̀ pé mo ní mo fẹ́ rí ẹ. Láti ẹ̀kọ́ tí mo ti pè.
Ẹ má bínú mà, mo ń try àti tidy up àwọn nǹkan ní kitchen.
Ẹ ó yẹ kó mọ̀ pé kò yẹ kó interrupt mi, ó gọ gan náà, ó gọ.
Ẹ má bínú mà.
Wọn ò kó ẹ, wọn ò kó ẹ. Ó gọ dẹ̀ fẹ́ nu ọ̀ra, ẹnu ẹbí ẹnu pẹ́ńsù ni.
Mo gbà pé wọ́n kọ́ mi, ẹ má bínú. Bóyá kí n máa padà lọ sí kitchen. Tẹ́ bá dẹ̀ ti ṣe tán, ẹ pè mí.
Wonders can never end. Lẹ́nu ẹ, ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Àwọn ọ̀pẹ alóògùn yá, tún sẹ́yìn. Tún sẹ́yìn! Kúlẹ̀ sí bẹ́ẹ̀ yẹn ò kí n gbọ́ràn ni. Let me done. When I'm done, let me finish. When I'm done, I'll come back to you. Hello, jàre Esther. Oh, Esther, mi ò kúkú bínú. Ọmọ dáadáa ẹ̀ṣẹ̀ gbà yìí ni náà, ó dẹ̀ frustrate life mi. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti calm down. I know, I know. Èmi gan miss ẹ gan, Ọlọ́run. No, ara o. Ah, ah, driver kẹ̀. Èmi mo máa wá gbé fúnra ara mi. Kí ni iṣẹ́ mi? Má worry. Ìgbín, wọ́n bẹ̀ sí sílẹ̀. O ní problem. I love you too so much. Ẹni tí tó bá ti bá mi rà, 38.
Jábàá mi rẹ́ anything, ẹ̀ ṣẹ̀ṣẹ̀ mi bàtà mi, bàtà nìkan ni mo fẹ́.
Yeah. Ah, ọ̀rẹ́. Alpha.
Èmi ń jáde, mo fẹ́ lọ bá bọ̀bọ̀ Anapisa yẹn.
Okay.
Ṣé o jáde torí bọ̀bọ̀ agent yẹn?
Mi ò lọ síbi kankan, tí bá tẹ̀ máa jáde bóyá màá kọ́ lọ ra fruit tí màá fi ṣe nù. That's all.
O ní your fruit. Ah, wọ́n máa wọ̀ mí náà. Ṣèbí ìtàlẹ̀ mi lọ. I can get to your fruit now.
Ah, ajá kí mi ò jáde nìyẹn.
Ah, wà má lògùn fún mi. That reminds me. How far? Bachelor yìí far? What's the plan?
Bàbá ìgbàgbé mi ṣe bachelorship kankan. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní mo ní interest.
Ah, Lẹ́kọ̀ọ́ máa ṣojú orí now.
Ìwọ ló kàn ń tẹnu mọ́.
How do you interest? Ah, do you know what they call agbára ètò? Like full stop. Oh, ìyẹn ni wọ́n fi máa ṣe àṣekágbá gbogbo ẹ̀ náà. Ok, bá kàkọ́ wá bí ọmọ mẹ́ta kan fún ẹ. Ok. Ah, stop. Wọ́n ṣe ah, wàá ṣọ́ ọ̀rẹ́ mi yóò jẹ́ kí mi. Ah.
Mi ò mọ̀, ṣé ìwọ bá mi rò ni? Ah, wọ́n sọ pé wọ́n lálàá pé ọkọ pa ìyàwó. I mean, ṣé o rò pé mo kàn ń gbàwẹ̀ lásán ni? O rò pé mo like láti gbàwẹ̀ ni? Mo ń gbàwẹ̀, mo ń ṣàdúrà pé kí n lè secure marriage mi, kí n lè secure home mi ni now. Ah, gbogbo kìíní yẹn ó ti sọ fún mi wípé I need to be careful. Wọ́n ní tó bá lálàá, nǹkan tí èèyàn bá rí lójú oorun tí ò bá tí ì ṣẹlẹ̀, ó wọ́n èèyàn pé kí èèyàn má jẹ́ kó ṣẹlẹ̀ ni. Ah, mi ò lè ṣe o. I need to protect that marriage. Ah, bọ́bọ́ yìí gbàgbé ẹ̀, mi ò ṣe o. Àbọ̀rọ̀ ṣe bachelorship làbọ̀rọ̀ dáhùn láti bẹ̀. No, no, no.
So lọ́rọ̀ kan sìn, there is no bachelor eve.
No, no, no bachelorship o. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
As your lordship pleases. Ṣé àwọn àtẹ̀lẹ́ bọ̀bọ̀ lọ síbẹ̀ bá mi wọlé yẹn?
Ẹ yọ bá mi approve bro.
Yeah.
Watermelon ni mo fẹ́. Bachelorship àtúnṣe àtúnkó bá mi.
Bẹ́ẹ̀ni. Kò sí bó ṣe lè wù kó jẹ́ náà. Ó dà. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣàlàyé náà ló ti yé mi. Kò burú, mo ti gbọ́. Ó dà. Ó dà o.
Èyí rí a ọgbà kò yí.
Ókè mẹ́sì, ó jàre ọkọ ẹ̀.
Ẹ gbogbo rẹ̀. Ọ̀dọ̀ rẹ̀ náà mo ti mọ̀ wáyé pé kẹ́yìn ní sùúrù níbi kẹ́ bàbá mi gbafẹ́ yíyan náà mi bóyá yọjú sí ilé o.
Kò dín kí n wọlé wá.
Àwọn èèyàn mi bọ́ kó dàbí pé àmì ṣètò kan lọ èèyàn mi bọ́. Ẹ̀rọ ìgbàdúrà mi síbi.
Ó ṣe pẹ̀lẹ́.
Ẹ̀yà rẹ̀ ni.
Ẹ̀
Èyí mi ò kéde kan máa surprise mi nípa rẹ̀. Ẹ̀ yé kéde.
kí ni nǹkan náà?
Ṣé rí àtìgbèwéré àtìgbèkẹ́rí nìyé kékeré náà ní ìyàtọ̀ rẹ̀.
Tó bá tọ̀ mí mi ní tọ́ra mi.
Ọ̀jẹ̀ sábà tán mi.
Kí ló dé?
Yes sir.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n sọ pé ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni,
Ṣé kò sí?
ọ̀rọ̀ tó bá gba ká sọ nù ilé ẹnì kò kí ń sọ níta, ẹ jẹ́ ká wọlé.
Ṣé o ò ní làákàyè ni?
Wọ́n bẹ̀ wí.
Ìwọ gan ni mò ń bá wí. Ó rí pé ó ya wèrè. Mélòó gan ló gbà lọ́wọ́ mi? Àbí nítorí pé ó jáná mi tí mo fi ń lo ẹ fún ẹ? Ó ya wèrè ni. Kí ló ń wá níbí? Lókìá, ṣé èṣù lù ẹ ni tó fi kó nílé ẹ tó fi ń bọ̀ níbí? Jẹ́ ẹ sọ nǹkan kan fún ẹ wọ arábìnrin. Ńjọ́ tí n bá tún kó fìrí ẹ nínú ilé mi, gbàdúgbàdú máa gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ. Ó ya wèrè gan-an. Ó dẹ̀ gbéra nílé ilé ẹ tó ti ń bọ̀. Ó wá wò yí pé ilé tèmi ló fẹ́ wá. Má jẹ́ ń wojú ẹ o. Má jẹ́ ń wojú ẹ nítorí pé mi ò fẹ́ rí ẹ fín. Ok, merci.
Mọ̀mí.
Bọ́ńdù kìíní burúkú yìí jáde nínú ilé mi.
Grandma.
Bọ́ńdù kìíní burúkú yìí jáde kọ́ sí òṣì jáde nínú ilé mi. Look at her.
Grandma. Àti méjì àti tó yè ní tẹ́lẹ̀ yẹn.
All right.
Ó yí ìjà abẹ́rẹ́ rí ọ ni. Ó tún ti kó sí ọ níbẹ̀ ni. Hey! Àbá sọ o, èdè gbà. Àbá sọ o, èdè gbà.
Aniẹ. TJ. TJ, what's up?
Túnjí, kí ni eléyìí? Kí ni ìtumọ̀ eléyìí?
Great question.
Òun náà bọ́ sí mi
Shut up! Listen, gbàgbé ìbọn, mo lè fìbọn sílẹ̀. Ẹ máa tiẹ̀ ọkùnrin ni wá. Bó jẹ́ ká bẹ̀rẹ̀ jà, tó bá jẹ́ kó ọ̀rọ̀ máa pa mí, mo jẹ lọ. Tí n bá pa ẹ́, kíákíá.
Ah, Túnjí tí mo ṣẹ̀ tó ṣẹ̀ mí, kí ni ìtumọ̀ èṣù lélẹ́yìí náà? I mean, we are close friends. Ìtumọ̀ èmi mo gbà ẹ́ sílé, ó wálé tiẹ̀, ó ti rílé, kò move sílé tiẹ̀ ní kákọ́ àwọn ìbọn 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 ṣe kọ́.
Do you know what? You talk too much.
Irú aláwọ̀ lélẹ̀. Ọlọ́run máa ṣàánú mi. Túnjí báwo? Ikú ṣe wá ń ojú ṣe wá ń fò káàkiri orí ọ̀tá mi báyìí. Ẹlẹ́dàá mi o. Ṣàánú mi. Ta nìyẹn?
TJ.
Ẹ́ TJ wo?
Túnjí náà.
Irú sáyìn burúkú wo lélẹ̀?
Mo ń bọ̀. Onítìjẹ méjì. Ló jà. Sorry. Ọ̀rẹ́ mi, how you doing? You know?
Hello, sir.
Ọ̀rẹ́ mi, I'll meet àwọn madam yẹn. She's into interior decor, events and all that. You know, as ọ̀rẹ́ and our incoming wedding, and I'm as the best man, if you let me get you àwọn tó mọ̀ ṣe gangan gangan. So, madam, ọ̀rẹ́ mi ni.
Oh.
You know.
Good day, sir.
Ṣé ẹni tó wò yìí, ọ̀rẹ́ mi, wò mí, ẹni tó wò yìí, she's good. So she does all kind of like, you know, fantastic decor. Oh, they really regret it. Abi?
Ilé òṣòro ẹ̀ mọ̀. Ẹ mọ wedding tó lọ viral tó hó ní Banana Island. Àwa ta decorate ẹ̀ nìyẹn. Wọ́n ní of Ifẹ̀ tíyàwó ẹ̀ ṣe bímọ. Àwa ta decorate yìí ní ceremony wọn rè. Ẹ má worry, a máa bá yín ṣe dáadáa.
Oh. I'm sorry. I'm sorry.
No problem.
Ẹ wà lórí IG now.
Yeah.
I send the IG address I send it sí ọ̀rẹ́ mi. Màá check in out. So màá DM mi anything tí bá fẹ́.
Okay, so wàhálà, Mama expect you know.
It's alright.
All right, sir. All right, thank you very much.
I will call you.
No problem, sir.
Please, yeah. Thank you. Thank you. Ẹ ṣé gan. Look, why that attitude? Kí ló ṣẹlẹ̀?
TJ mo wà okay. I don't understand.
Kí ló ṣẹlẹ̀, Lékan?
Wedding kò few days. Our signals tí mo rí yóò make sense rárá. Guess what?
What's it?
Ó ṣe pa mí tán ni.
Ta èmi?
Ó pa mí, yes. Lójú àlá.
Kò ní ṣẹ́ o, kò ní ṣẹ́ lé mi lórí. Mo ní pé kò ní ṣẹ́ o.
Daddy! Daddy! Ẹgbẹ́ kí ni gbogbo nọ́ọ̀sì mo gbọ́ yẹn náà? Ẹ́ wọ́n ní pé gẹ̀mọ́ tíbi báyìí, gẹ̀mọ́ ní pé lẹ́wọ̀n dànù. Ẹ́ gẹ̀mọ́ pè mí lórí fóònù báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún ni. Wọ́n ní pé tí wọ́n lórí láyà, ẹ tí wọ́n ń pa òun lórúkọ ẹ̀ ń disrespect grandma. Ẹ́ bó ṣe máa wù rú àbẹ́ yẹn. Ooo daddy, orí mi ń gbóná, orí mi ń gbóná. Ẹ ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn. Ẹ ẹ pé ṣé ẹ mọ̀ pé grandma yẹn ló kò fún wa ní ìyá àti bàbá. Ẹ́ grandma yẹn ló ń tọ́jú yín, ló ń tọ́jú mi, ló ń tọ́jú everybody.
Mọ̀ pé mi mọ̀ pé love mi, èmi làyí dunu yín, èmi làyí dunu ọmọ yín. Bó ṣe fẹ́ kí David Tinubu ni jáde Tinubu bá bí mi, Ọlọ́run inú ilé màá sún níná. Wà lẹ́tẹ̀lẹ̀ mo promise màá sún nínú, màá ṣe rẹ̀ fún gbogbo yín. Daddy, daddy, mo wọ́n nu yín, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Àbúrò bá lọ̀rọ̀ yín, mo padà bọ̀.
Ọmọ mi ṣohun rere, ṣohun rere, ṣohun rere káyé rẹ̀ lè sunwọ̀n.
Daddy, ṣé mo lè gbé drink?
Ọmọ mi ṣohun rere, ṣohun rere, ṣohun rere káyé rẹ̀ lè dára o.
Daddy, ẹ tẹ̀ fèsì sí nǹkan tí àǹtí Deborah sọ rárá ẹ kàn.
What rubbish! What rubbish! Ah, má fi lọ̀ mí dá sí. Èwo ń tiẹ̀? Kí ló kún ẹ? Ẹ yá mi lésì tí máa fún. Yá mi lésì tí máa fún. Ọ̀dẹ̀ òpònú. Sìgárì òbìdà, idiot. Go! Get out of this place. Idiot. Mi ò fèsì. Wàá gbọ́rọ̀ mi lésì. Ó bá wá gbọ́rọ̀ mi lésì. Idiot. Kí ni gbogbo rádaràda yìí? Ẹ́ kí ni gbogbo rádaràda yìí? Eléyìí sọ títí ẹ̀, eléyìí náà tún nẹnu wá, ó tún wá sọ fún mi pé mi ò fèsì. Ok, ẹ gbọ́. Ọmọdé yìí máa ṣe bẹ́ẹ̀, ó mọ́rọ̀ jẹ lára mi.
Kò lọ náà ni, kò lọ. Ẹ̀kẹta tí máa tó try ẹ̀ ní bí nsìn kò lọ.
Kò dẹ̀ sí ẹnì kankan sàkání wọn tẹ lè pè tó lè gbé fóònù lọ fún wọn.
Ẹ wo pásítọ̀, kò sẹ́ni kankan tí lè pè. Àkọ́kọ́ náà mo kọ́ dúpẹ́ pé Ọlọ́run ò yẹ̀yẹ́ mi wájú yín ni. Torí tọ́lọ́run bá fẹ́ yẹ̀yẹ́ mi ní fóònù ẹ̀ á lọ. Ṣùgbọ́n mo mọ̀ pé kò ní gbé. Kò sẹ́ni tí lè pè. Tán bá gbé dọ́dọ̀ ẹ̀ tó gbọ́hùn pé èmi ni mo fẹ́ bá òun sọ̀rọ̀, onítọ̀hún á kó òun ilé ẹ̀ ni. Kò ní dáhùn, kò ní gbà, kò fẹ́ gbọ́hùn mi rárá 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 ni. Ẹ wo pásítọ̀, ọ̀nà àbáyọ ni kẹ́ jẹ́ kémi mọ̀ báyìí. Ẹ jẹ́ á gbé tiẹ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan torí kò ní kan ṣe o.
Ó dà, ó ti wá yé mi báyìí nísìn. Ó ti yé mi. Màá wá jẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run alágbára ni.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Tá bá ń dè é, ó máa bá wa dè é.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bí bàbá dáadáa ṣe wà ní tiẹ̀ ni.
Nǹkan tá bá tú ló máa bá wa tú. Kò dẹ̀ sí nǹkan náà lábẹ́ ọ̀run yìí tí àwẹ̀ àtàdúrà tó ṣe tì.
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
Àwa wọnú àwẹ̀ lọ báyìí. À gba àwẹ̀ bíríbírí ọjọ́ 3 pẹ̀lú àdúrà. Màá máa pè yín, àjọ máa sọ, àjọ máa gba àdúrà yẹn lórí fóònù. Mo wà nínú iṣẹ́ kan báyìí nísìn, ṣùgbọ́n tó bá máa fi dọ̀túnla, á bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn.
Ó dáa.
Ọlọ́run á fún wa ṣe, ẹ ní fojú sunkún ọmọ.
Àmín,
Ọlọ́run alágbára wa tí mo mọ̀, á gba ọmọ yín là.
àmín, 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 àmín.
Ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí yín, àlákàlà ò tún ní ṣẹlẹ̀ sí yín mọ́ lórúkọ Jésù.
Láti rí ẹ, inú mi gan dùn láti rí ẹ. I know. I can't wait to see him. I can't wait to set my eyes on him, and I can't wait to see how much he has grown. Daddy. Máa wá wò ìgbà tí mo bá Sophie sọ̀rọ̀, ah, Sophie ti ga owó yẹn tóbi tó, ah, even nínú fídíò gan ó ga ọmọ. Ah, ṣé mo sọ fún wọn náà? Mo sọ fún ẹ náà kó tẹ̀ bẹ́ẹ̀ kan bó ṣe yẹ kan yẹn kó o bí òdà owó tó bá rí Sophia. Ó ti ga jù mí lọ, ó ti ga jù mí lọ lórí ìdúró. I know, sọ bẹ́ẹ̀. Àmọ́ dúró náà o. The last time mo bá Sophie sọ̀rọ̀, even today, every time I bá sọ̀rọ̀, òyìnbó ló máa ń sọ ọjọ́. Ṣé òfin Yorùbá kọ́ ni? Ṣé òun ṣe Sophia tó ń pòwe? Pé bá dé láti school, láti ìgbà tó bá dé láti school báyìí títí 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 tó máa fi padà lọ sí school lọ́jọ́ kejì, Yorùbá la máa ń sọ, Yorùbá. Oh wow, that's so good. Inú mi dẹ̀ dùn láti gbọ́ yẹn. Ha! Twinny twinny, Ọlọ́run bóyá fine, o ti fine, but they look so beautiful. Look at your skin. Èyí mi náà, wọ́n gan fine bàjẹ́, nǹkan jẹ́ daddy tọ́jú ẹ̀ gan bóyá fine. No, I know, thank you, thank you, baby. I love you so much. I love you so much. I love you too, daddy.
Hey, kí ló ṣẹlẹ̀? Ah, Ọlọ́run ọba kú ọlá, ẹ ti jọra jù. Esther, àbí ẹni pé mo ń wo Deborah níwájú mi báyìí. Well, ẹ kàn fi nǹkan kan fi yàtọ̀. Mọ̀ pé Debbie ní birthmark. Ìwọ ò ní. Then ìwọ tún lo silver teeth. Nǹkan tẹ́ fi yàtọ̀ nìyẹn.
Wo, mo máa pa àjọra bàjẹ́bàjẹ́, èmi àti ẹ̀ láti kékeré láti jọra. Mọ́mísí lájọ, mọ́mísí, ah, mọ́mísí náà dẹ̀ fine gan. Ọlọ́run. Ó kò jẹ́ pé, well, wàá ti rí pé ìwà èmi àti ẹ̀gbọ́n wa rí pé the same character, the same ìwà, the same attitude la méjèèjì ni.
Kí lẹ fi wà jọra? Ẹ fi jọra rárá. Deborah burú.
Deborah, má ṣe mí léṣe. Ọláìkí wàhálà o. Ọláìkí wàhálà. What is the surprise now?
It's okay, Daddy, this way.
Okay.
Daddy, surprise!
Adé ẹ̀ka sọ̀sà.
Bùnmi, ṣé wàá ní surprise?
No, èmi kọ́ o.
Daddy, hello, Daddy.
Esther,
How are you, sir?
kí ló wá mú Nàìjíríà? Mo béèrè ní kí ló wá mú Nàìjíríà, kí ló wá ṣe?
Daddy, ẹ fẹ́ yín lọ́kàn balẹ̀, ẹ relax. Ẹ ṣe máa bí mi pé kí mi wá ṣe ní Nàìjíríà. Ìkejì mi fẹ́ ṣe wedding, ẹ ní kí mi wá ṣe. Ìkejì mi nínú ó yẹ kí wọn bíbà yóò yẹ kí ni yín máa dúpẹ́ rí mi nínú.
Jẹ́ n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Tí kejì ẹ bá fẹ́ ṣe wedding, ọ̀nà ọ̀wọ́ ló gbà kan wọ̀?
Daddy, ẹ ṣe máa ní pọ̀nà wo nìyẹn gbà kàn mí, question wo nìyẹn? Ó kàn mí dáadáa, ó kàn mí bàjẹ́ bàjẹ́, ó kàn mí bí ìṣọ̀run ni.
Because ibi tó gbà kàn ẹ́ kò yé mi. Now, look at me. Ẹ o borí mi lélẹ̀ ni. Ẹ mi ò fẹ́ fa ẹni wàhálà. Àbí kò yẹ, mi ò fẹ́ ṣèjọ̀gbọ̀n kankan lénìí. Please, I will give you 3 minutes láti fi inú ilé mi sílẹ̀. Tí n bá fi lọ sókè ńbẹ̀ yẹn, tí mo padà wá bẹ́ẹ̀ ní sitting room yìí, tí n bá pa ẹ́ tán, máa para mi. Ṣé surprise lèyí? Eléyìí wà ní surprise. I'm not getting you.
No, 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 it's okay, I understand. Just please calm down, calm down. Báwo daddy ṣe máa ń ṣe báyìí lọ? Ẹ́ Bùnmi, ìwọ náà, ó bá daddy sọ̀rọ̀ náà. Wo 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 wà wo Kúnbi, wọ́n ṣe máa wò tiẹ̀. Daddy nìyẹn, nàṣẹ́ bàbá mi ni. Wọ́n ṣe máa ṣe láti kékeré nìyẹn, wọn ò lè change. Wo ẹ mo èmi ò ẹ bínú.
Mi ò ríru ti bàbá yín yìí rí. Kọ̀rọ̀ kó sàn lára ẹ̀ báyìí, ó ń peléke sí ni. Ṣé bí wọ́n ní téèyàn bá dàgbà ó máa ń yógun jà ni? Níṣẹ́ ló tún burú sí i. Kí ló dé? Ẹ́ ṣó yẹ kó ṣe irú nǹkan tó ṣe yẹn? Ṣó yẹ kó ṣe fún yín?
Grandma, nǹkan tó daddy ṣe, ó dùn mí gan-an, ó dùn mí gan-an.
Ẹ́
Èyí náà imagine látijọ́ tí mo ti travel out, tí mo ti lọ sílùú òyìnbó, for once wọn pè mí báyìí rí. Kọ́ tẹ̀ check mi kọ́ wà láfíà mi. Mo tún wá dé báyìí. Ṣé daddy kò ló yẹ kó gbàlù kí wọ́n pa àwọn èèyàn pọ̀ mọ́ àwọn dé láti ìlú òyìnbó? Kí ni wọ́n dùn? Wọ́n wá ṣe bẹ́ẹ̀ yẹn sí mi. Daddy yẹn embarrass mi. Ẹbí wọn kọ́ náà. Tí kì bá ń ṣe ti Deborah ni, ti Deborah ni náà. Òun ló ní pé ká surprise wọn. If not, má ti pè wọ́n lórí fóònù. Wọ́n á ti ṣe nǹkan tó fẹ́ ṣe lórí fóònù. Mi ní kọjá èmi rárá rárá. Má tún máa gbẹ́rù mi àti máa bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín. Ẹ̀yin náà mọ̀ náà.
Grandma, grandma, tó bá yá máa ní kí mo bẹ̀rẹ̀, mo ti dé, mo ti dé. Tí bá bẹ̀rẹ̀ nísìnyí báyìí pẹ́ nílé mu mi o. Ẹ́ ṣé daddy nìkan ni? Ṣáwọn nìkan ni? Ah, kí ni problem wọn gan-an? Ah, ah, grandma, kò tí ì tọ́, ẹ fi mí sílẹ̀. Ẹ kì í sọ̀rọ̀ ẹnu mi. Ah ah, láti jọ́ tó mẹ́rin ti lọ sí ìlú òyìnbó. Ẹ́ láti jọ́ tó ti travel. Ẹ́ láti ṣe bí kò ní kí wọ́n dùn ní wọ́n wá ṣe bẹ́ẹ̀ yẹn. Tí kì bá ṣe torí wedding mi, tí kì bá ṣe torí wedding mi, mo nǹkan tí mo lè ṣe o. Mo nǹkan tí mo lè ṣe.
Ó dà, ó ti tó. Torí wedding ẹ̀yẹn náà lèmi náà ṣe sọ fún ẹ pé kó ṣe sùúrù. Ẹ ìjọ mélòó ló kù? Kò sí iye ìgbà tí kú arúgbó kù mọ́ tá a máa fi ṣe wedding yìí. Sùúrù náà làdẹ̀ gbọ́dọ̀ fi ṣe. Àbí? Wo, ìgbà wo ni wọ́n padà lọ?
Grandma, kí lẹ̀ ń sọ yìí? Immediately after the wedding, mo máa gbẹ́rù mi ni mo padà, mo máa tó ṣe. Grandma, imagine, eh? Imagine now, kékeré bá lè dúró tì mí after wedding mi. Eh? Ṣe pé láti lọ fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí?
A ní kó
Daddy ni o.
ṣe sùúrù. Ó gbọ́, ó gbọ́. Wo, ó bá ti dọjọ́ wedding èmi àti ẹ, ọ̀dọ̀ mi bí ni ìwọ máa dúró sí. Ó bá dijọ́ wedding, àjọ kóra wa. A bá wọn ṣètò tá a máa bá wọn ṣe tán. Ẹgbẹ́ airport ló máa lọ sùn sí. A máa gbòtẹ́ẹ̀ síbẹ̀ ni. Torí àdúgbò wa ń bíbá ìwàhálà go slow pọ̀. Ẹ̀hẹ́n, tí ìwọ bá ti wá lọ, èmi náà máa padà bọ̀ ní. O gbọ́, ìwọ máa lọ lè bàbá ẹ̀.
Grandma, mo ti ń lọ, ṣe ti gbọ́. Ẹ wà nù wọ́n.
Ó dà, kò burú, mo ti gbọ́. Sẹ́yìn, ah, Ọlọ́run kó ṣàánú.
Òjò tó rọ̀ séwúro ṣóun ló rọ̀ sírèké. Ọba tó dára bí aláṣọ ló dára bí eléwé. Ọba tó dára bí aláṣọ ló dára bí elégbò.
Hey!
Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, àyànmọ́.
Ọlá, wọ́n á kẹ́ ní kí o ṣe. Oṣù gbọ́dọ̀ lọ́la mi, who the fuck is this girl? Kí ló ṣe pẹ̀lú fiancé mi? Òṣìṣẹ́ máa ṣe kiri eléyà bí. Ẹ́ wàá ti sọ fún mi pé ò tí ready. Wọ́n ti fọ́ sí pé kí wàá fẹ́ ẹ. Ó wá gbé olórí burúkú òṣì akọ ajá àbìrìn ayé lẹ́sẹ̀. Wọ́ wàá gbà. Ṣé ìgbà tí màá ṣe fún yín? Màá jẹ́wọ́ fún yín pé Èkìtì mo ti wá. Màá jẹ́wọ́ fún yín pé ọmọ Òkè Mẹ́sì ni mí. Ṣé ìgbà tí màá fojú ẹ̀ràn? Nǹkan tí màá fojú ẹ̀ràn, wàá wá omi lójú, ọ̀nà ò ní bá.
Deborah, are you okay?
Ta lélẹ̀?
Deborah, Deborah, do you know?
Wàá ríran o.
Deborah! Deborah, are you okay?
Ó tilẹ̀kùn mọ́ àwọn wèrè burúkú.
Hey, Tani. Ah! Who's that?
Deborah. Ṣé wàá pé Deborah ni? Ó wọlé, ó dẹ̀ fi pé èmi àti Bímpé ń date.
Deborah. But wait, babe. Did she meet you guys in any compromising position? I mean, go she now? No, I mean, go she for her to react.
Idiot ni.
What question? Question obìnrin now.
She shouldn't you behave be idiot now. Irú question wo lóbìnrin yẹn? That means you don't trust her, you don't trust me.
Wait, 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 hold on, wait, wait, wait.
Ah, tó bá rí nǹkan tí mo bá ní lẹ́kan, tó bá rí ọmọ yẹn, ọmọ ìyá wèrè gan o, ó ń ṣe èrè gan lẹ́ stupid, ó wá jókòó báyìí, ìdílé náà wá jókòó báyìí. Ah, obìnrin nínú ilé ọkọ mi, ó wá jọ ń wo kámẹ́rà, ó jọ ń wo picture, ó jọ ń chat, ó wá ń fẹ́ ṣe wọ́n fi lè gbẹ̀dọ̀ síra wọn lẹ́nu. Olórí burúkú lọkùnrin o, olórí burúkú lọkùnrin. Ayé wọn lè máa bàjẹ́ ni, àwọn aṣíyèrè afọ́fúngbẹ́mu, àwọn wèrè wọ́n inú bí mi o, àdè para, inú bí mi gan. Wọ́n ká ní pé ti ilé yìí bàbá mi àti ìyá mi gùn méjì gùn mi, tèmi nǹkan ló ṣe ń gùn mi o, máa fọ́gò mọ́ lórí ni, olórí burúkú ni bàbá yẹn. Kí ló tún wọn wò mí báyìí? Inú bí mi, mo ń ṣe gan, mo ń yàwòrán gan, ó gbẹ́rán lẹ́rọ̀ wò mí. Kí kò tí mo sọ òun understand ni? Àní mo kọ́bìnrin mọ́lẹ́ ọlá, ilé lẹ́kan. Ọlọ́run, I swear to God, wà láìsàláì, ṣòkè mi ìparọ́. Wọ́n tó wò mí báyìí.
Ṣo ti land?
Ah, kí ló mean by that?
Ṣo ti land?
Hey, hey, oríṣiríṣi.
Àbí o fẹ́ kí n fún ẹ ní àpẹẹrẹ kó kí n gbé síwájú kó sunkún sí dáadáa? Yes, kó pariwo dáadáa kó lè sùn bẹ́ẹ̀ kẹ́lẹ̀ fún ẹ ní microphone kó pariwo kó lè kó mọ̀ pé yes, o loud, o lè sọ̀rọ̀. Eh? Deborah, kí ni problem ẹ náà? Deborah, kí ni problem ẹ? Okay, fine. O ní lọ sọ́dọ̀ Lékan. O ká obìnrin mọ́ lọ́dọ̀ Lékan àbí?
Yeah.
Kó tó kúrò nílé, ṣé wọ́n pe Lékan pé òun bọ̀?
Jọ kí ni wọn náà sọ lẹ́nu báyìí? Kí tó kúrò lè ṣe mo pè. Mo ṣe máa pè nílé ọkọ mi tí mò ń kó lọ.
Okay, fine. O ní pé o fẹ́ lọ surprise ẹ̀.
Lọ sọ fún mi pé yẹn pẹ́pẹ́ sí o, twin sister wá láti abroad.
Yeah.
Ó fẹ́ kó wá rí twin sister. Nígbà tí twin sister dé, sọ fún pé twin sister ti wà round.
Jọ, ṣé mo ní láti máa.
Jẹ́ kí n sọ̀rọ̀, babe, jẹ́ kí n sọ̀rọ̀ jọ nítorí Ọlọ́run. Kátàrà òun sọ̀rọ̀ mi ò bẹ́ẹ̀ dá sí. Nígbà tó fẹ́ lọ pick twin sister ní airport, ǹjẹ́ ìwọ pe ọkọ tí wọ́n ní o fẹ́ fẹ́, ṣó o pé ẹ olówó orí mi o, ìkẹ́ fẹ́ lọ sí airport lọ pick twin sister mi, ó wà ní Nàìjíríà ń sí o, ṣé ìwọ ṣe bẹ́ẹ̀?
Kí ló ń sọ? Kí lélẹ́yìn sọ? Kí ṣe máa pè, kí máa announce pé kí ni mo fẹ́ surprise ẹ̀ nínú pé ó dé.
Surprise tí a surprise popsi ní last time, kí la ṣe? Kí la ṣe bí a padà tẹ́bọ̀ kúrò ń bẹ̀ ni? So nísìlẹ̀ náà ti tẹ̀ tẹ́ńtẹ́bù ni. Yes babe, jọ nítorí Ọlọ́run, máa ní sùúrù. Just few weeks to your wedding ló wá ń ṣe báyìí. Ṣé fẹ́ para ẹni? Eh? Then babe, má gbàgbé àlá tí popsi àti grandma lá o. Má jẹ́ kó wá sí ìmúṣẹ o pẹ̀lú bó ṣe ń ṣe yìí o.
Wo sórí àlá yẹn, ó máa padà ṣẹ. Wo lẹ́kọ̀ọ́.
Ó fẹ́ kí lẹ́kọ̀ọ́ pẹ́ àbí?
Máa pa máa pa àwọn ẹ̀jẹ̀ kó tó pa mí.
Deborah.
Máa pa, máa gbẹ̀mí ẹ̀, máa yìnbọn fún ni.
Deborah. Deborah.
Ọmọ mi ṣohun rere, ṣohun rere, ṣohun rere káyé rẹ lè dára.
Irú ọmọ Ah! Deborah ti ń fa gbó, mi ò mọ̀, ó ti ń jí igbó fà lẹ́yìn mi tí mi ò mọ̀. Because tí yóò bá fa igbó, kò lè má misbehave báyìí o. Ah!
Ẹni o. Má pa bàbá rẹ lẹ́kún, má ṣe mú màmá rẹ bínú nítorí ọ̀run ẹni o ló bí ẹni.
Ọlọ́run.
Ìdán àfààní.
Road clear, road clear, road clear.
Oṣù. Ìdán, ìdán, you come. Move.
Hey! Normal. Máa yọ fún ẹ o, máa yọ fún ẹ o, máa yọ fún ẹ.
Orí ẹ̀dá mi kò sí sẹ́ni méjì. Orí ẹ̀ yìí.
Baba go show am for this guy.
Ẹ ọ̀gá ọlọ́pàá, èmi ò ríṣẹ́ tẹ̀ ṣe lórí case. Mi ò mọ ibi tẹ́ ń bá investigation yín lọ. Àbí kí ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà? Ẹ kàn sọ pé ẹ ń ṣe, ẹ ń gbégbèsè lórí ẹ, ń gbégbèsè lórí ẹ. Èmi ò rí sáyìn gbẹ̀ ń ṣe o, please.
Ẹ ní láti calm down.
Mi ò lè calm down. Ẹ dúró, ẹ wò ẹ, ọmọ tí ó fẹ́ ṣèyàwó òun ló wà lé yẹn tó ń sunkún bí egbére látijọ́ yìí. Ọkùnrin ò balẹ̀.
Àbọ̀lóyè, ní sùúrù. Àwọn kidnappers yìí, information lọ tẹ́lẹ̀ débẹ̀ yẹn tó fi kidnap ọmọ yẹn bẹ̀ yẹn o. And àti ọkọ ọmọ yín àti àwọn tó kidnap, gbogbo wọn ni à ń track fóònù wọn ní per second láti mọ movement wọn. Now ẹ kí wọ́n gbọ́n ayé ẹ mọ ya voice mi tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ tó ń ṣe lọ́wọ́ ní láti make sure pé wọ́n kẹ̀tọ̀ wọn yín fọ́ àsìkò ọjọ́ wedding yìí ni.
Mi ò mọ̀.
Ah, òun ni mo sọ fún yín yẹn. So ọ̀rọ̀ iṣẹ́ wa, process ni. In fact, tí wọ́n sọ boss brain yìí sà, Abuja gan àti send signal, àwọn náà ṣe lórí ẹ̀ everywhere. Gbogbo ló ń gbọ́ gbogbo báwọn bíbí yóò market wọn. Ẹjọ́ tó lọ́lọ́ mo bẹ̀ yín ni, ẹ ní sùúrù sà. Iṣẹ́ tá à ń ṣe yìí, sùúrù lẹ́ máa bá a ṣe ká ẹ̀ẹ́dẹ̀ rọ ẹgbẹ̀rún tó wà nílé lọ́kàn kó fọkàn balẹ̀. Wedding ó máa lọ peacefully tí ó sì ẹni pẹ̀lú ọmọ tó ṣẹlẹ̀.
Ẹ wò, ọkàn wọ ò balẹ̀. Pace tẹ fi ń lọ pẹ̀lú investigation yín, ọkàn wọ ò balẹ̀. A ti fi lé pọtí, a ti fọ̀nà rókà. Màálù la so mọ́ bẹ́ẹ̀ yẹn, ń bo lẹ fẹ́ ká dá gbogbo ẹ̀ sí.
Àtọ̀tí àtọkà tẹ̀ fi lérò àwọn èèyàn ló máa jẹ́. Èmi àṣọ yín with what eléyìí, first time orú ẹ̀kọ́ lélẹ̀, a máa get ọmọ yìí, ó máa fojú, ẹ máa fojú kan báyìí tí ó dé ní nípalára kankan before that day, sir.
Ká tó ṣègbéyàwó.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ẹni kẹ́ ní sùúrù fún wa.
Ká tó ṣègbéyàwó.
Bẹ́ẹ̀ni, mo sọ fún yín.
Ẹ ok, tẹ bá sọ bẹ́ẹ̀, tẹ bá sọ, kì í ṣe pé bóyá èmi náà kún ṣe mò ń yájú, but mo mọ̀ pé iṣẹ́ yín lẹ̀ ṣe, but kẹ bá wa ṣe kíákíá kíjọ́ ìyàwó tó dé.
Kò sí wàhálà.
Nọ́mbà pásítọ̀ ni ò lọ yìí, kí ló ṣẹlẹ̀ kankan? Ẹ́ nọ́mbà pásítọ̀ ò lọ. Àbí irú kí ni gbogbo eléyìí báyìí? Àti pàápàá kí ni nǹkan tá à ń fà? Kí ni tá à ń fà mọ́ra wa lọ́wọ́ tó di pé à ń jí ara ẹni gbé?
Ah, grandma, kí ni kò bá dé? Kí ló lè tún yẹn? Kí ni kò bá ṣe? Kí ló ń kulé kò bá ṣe? Tó fi máa gbé wọn gbé wọn. Ah, grandma, ìlú ìgan ti sún mi, ọ̀rọ̀ ilé ti sún mi. Ah, kúrò sí CCTV camera.
Mímì tí ẹ wá mọ́ ta fẹ́ ṣe báyìí. Mi mọ́ ta fẹ́ ṣe báyìí. Pásítọ̀ mò ń pè tí mi ò rí wọn pè.
Grandma, ṣọ́ọ̀ pásítọ̀ lélẹ̀. Ṣọ́ọ̀ pásítọ̀ lélẹ̀, ẹ máa pe pásítọ̀ kiri, ṣọ́ọ̀ pásítọ̀ lélẹ̀. Ah, okay.
Àdúrà náà lèèyàn ń gbà.
Grandma, mo ní láti lọ rí kejì mi o. I have to go and see her because right now I don't even know what she is going through. I have to go and see her.
Ẹ ṣe sùúrù, wo wo wo, wá wá wá. Sùúrù ni kò ṣe. Ẹ níbi tọ́rọ̀ gbédè yìí, òun láti ṣe sùúrù ni. Ah, jẹ́ ẹ̀rí pásítọ̀ pé mo mọ̀ pé wọ́n máa bá wa wá nǹkan ṣe sí i.
Mo ti gbé ẹ̀pọ̀ wọn, ẹ̀pọ̀ wọn, ẹ̀pọ̀ wọn.
Ah, àdúrà ló ń gbà, ẹ má kàdúrà tì, nọ́mbà wọn sì máa lọ.
Grandma, ṣọ́ọ̀ pásítọ̀ lélẹ̀ yìí. Ṣọ́ọ̀ pásítọ̀ lélẹ̀ yìí àbíkẹ́
Àdúrà ni, àdúrà náà la máa gbà, àdúrà la máa gbà ẹ́.
Deborah, why you still crying? Eh, kí ló fà á? Eh? Ṣòrí má worry, a máa rí ọkùnrin lẹ́kọ̀ọ́. Ká tó rí èyí sí ọ̀la lágbára Ọlọ́run. A máa rí ọkùnrin lẹ́kọ̀ọ́. Eh? Níbi kò ní daddy lọ ń sìn. Má worry, tí wọ́n tó dé gan pàápàá, a máa rí wọn. Ó ní believe ni. Ṣé ò ní gbàgbọ́ ni?
Wo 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 wo, wọ́n sọ pé kí n dákẹ́ mọ́, kò sí ṣé fípò easy ni. Ṣé ibi tí daddy lọ yẹn, ṣé ó fẹ́ mú lẹ́kọ̀ọ́ wọn wá ń bẹ̀ ni? Ọlámilékan mi, lẹ́kọ̀ọ́.
Àdúrà náà la ṣáà máa gbà. Ìgbàgbọ́ ẹni òun lọ́kùn ẹni. Wò ó, téèyàn bá nígbàgbọ́ bíi kóró mustari, á pàṣẹ fún òkè, á ní kó ṣídìí, òkè á ṣídìí tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Ah, grandma, grandma, ẹ ti dé nìyẹn. Ẹ wo, mo mọ bó ṣe ń fì, mo mọ bó ṣe ń fì kejì mi ni. Ẹ fún bó ṣe ń fì right now, báyìí lèmi náà ṣe ń fì. Èwo tún ní ìgbàgbọ́ àti kóró mustali àti òkè kọ̀ọ̀kan tó ń ṣídìí. Máa grandma ṣe yẹn làgbà yín sọ ni.
Ìmọ̀ kò máa gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ni ó forí ara rẹ̀ gbé. Torí Ọlọ́run lèmi bá.
Kí ló dé? Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Èso kankan, èso kankan.
Bọ̀ ìgbà tí mò ń wọlé bọ̀ sí, ó sọ fún mi pé ọ̀rọ̀ wà.
Ẹ aṣọ́lì ọ̀rọ̀ bẹ̀rẹ̀ bọ̀, àmọ́ ọ̀gá dáadáa ni tọlọ́run, èso kankan.
Ó ní problem, ó ní problem.
Bàbá máa má jẹ́ kábúrò ṣẹlẹ̀ nínú ilé mi o. Kébí
Ṣé kí wọ́n á rí kí mọ̀dàmú Esther kò mọ́ ọ lé ni? Èmi náà tó mọ̀ yìí sọ̀kọ̀ náà gbáyé mi gbẹ̀yìn gbẹ̀yìn lónìí ni rẹ̀. Kúkú ti àǹkárá, ó lè jẹ́ ságì náà ló bá dé tó glory be to God.
Ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀ o.
Ṣé ò ní believe ni? Ah, daddy! Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Ṣé mi ò ti sọ fún wa ọmọbìnrin wípé mi ò fẹ́ rí ẹnu ilé mi mọ́? And you, mi ò mọ ibi tí ìyá ẹ ti gbé ẹ wá o, ìwọ ọmọ àlè burúkú yìí. Ṣé mi ò ti sọ fún ẹ pé mi ò fẹ́ rí ẹnu ilé mi mọ́?
Daddy, ní ayé yín, ẹ má ẹ bá pèmí lọ́mọ àlè mọ́.
Ṣé nǹkan rọ̀lú ẹ ni àbí wọ́n ló rọ̀lú nǹkan? Are you crazy or what? Ọmọ wájú ẹ tó wà ṣá. Ṣé ọmọ wájú ẹ tó wà? Look here, ó dàbẹ̀ ni pé ilẹ̀ máa ga jù ẹ lọ nínú ilé mi.
Nínú ilé bàbá mi, nínú ilé bàbá mi, ẹ̀yin ká wá lé bàbá tí yín lọ.
Tó bá tún sọ ọ̀rọ̀ kan bẹ̀ yẹn, màá gba etí ẹ̀.
Daddy, tí ẹ bá dúró yìí, máa dá tèmi padà.
No, no, fi sílẹ̀, fi sílẹ̀, etí rèé. Ó yá gba etí rèé. Wá gbá etí. Wọ́n máa dánú yìí. Mi ò mọ bí tí ìyá yín ti rí yín e. Look here, ẹ ẹ ń ṣèbejì. Ẹ kàn jọra ni, má bínú jàre, má bínú. Ẹ kàn jọra ni, ẹ ń ṣèbejì. Èmi kọ́ ni mo bí wọ̀ yìí. Now look at me. Bí ṣe dúró yìí, ìwọ àtọmọ ẹ, ó yẹ jáde nínú ilé mi.
Èmi lọ bí kankan o. Kò síbi tí mo bàbá lẹ bàbá ni mo láti bàbá lẹ yóò lé kúrò nílé.
Èmi ò ní yẹ
Bàbá mi, mi ò lọ anywhere. Ẹ wọ ẹbí mi sílẹ̀ jọ, mi ò lọ ibi kankan.
Má fi
A ní mo ní kí kankan, grandma, this is my father's house.
Ta ló ń kí ẹ láyà?
Dájú ni, dájú ni.
Dájú.
Kí ló dé yìí nìkan lẹ́yìn nìkan ni? Ẹ wọ ẹbí mi sílẹ̀ jàre. Mo ti ní Mo ti ní sùúrù tó kù láyé ni.
Fi sílẹ̀, fi sílẹ̀, jẹ́ kó sọ̀rọ̀. Ó yá, wá gba etí.
Mr. Man, license yìí fake ni.
Ṣé mo ṣá?
Àti ẹ stop ẹ. Ẹ stop ẹ, kí ni fake? I mean, you ẹ ṣe tẹ́gbẹ́ jẹ́ obìnrin ni o. Láti máa ṣe kí ni ẹ fake? Ẹ jọ ṣe pépà ẹ ṣọjọ fake lójú yín. Ṣọjọ fake.
Ọkọ ẹ calm down.
Tell them what is not. Tell him to calm down. Lójọ fake fún yín, ẹ ti máa ní fake ni.
Ẹ calm down. Nígbà tí mo wo ìwé ọwọ́ yín, mi ṣe sọ fún yín pé fake ni.
So?
Ẹ̀yin lè máa mọ̀ pé fake ni license yìí.
Àti ẹ má sọ bẹ́ẹ̀, ẹ wò ṣe kí ni ẹ̀kọ́ mo ti ṣe o. Ẹ̀kọ́ mo ti ṣe o, ó ti máa jẹ́ fake. It can be fake.
Ṣé rí àìkí ń farabalẹ̀ yín aráàlú ló máa ń jẹ́ kẹ́ rí àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí èèyàn burúkú. Tó bá yá ń sìn ẹ máa máa pariwo EndSARS, end police brutality.
Ẹ but ẹ ṣe harass me now. Ẹ ṣe harass me now.
You know what? Ẹ jẹ́ ká rọ̀gà mi.
Ah, better. Ah, better.
Officer, kí ló ṣẹlẹ̀?
Yes, sir. Sir, máa yìí ni mo discover pé fake ni license ẹ̀, sir. So mo decide láti mú wá báyìí, sir.
Fake?
Yes, sir.
Ah, Mr. Man. Sir. Ń bọ̀ lẹ́ ti ṣe license yìí.
A máa dà fún yín o. Èkó mo ti ṣe o. Èkó ni tọ́ tí mo máa sọ pé fake ni. I don't understand. I don't understand.
Mi fẹ́ kẹ́ drag ẹ, mi fẹ́ kẹ́ argue. Fake nìkan tẹ mú dání. But mo ṣe ń wo dáa pé ẹ̀yin gan ẹ̀ mọ̀ pẹ́.
Fake ni kí tó lọ́wọ́ yín.
Exactly. Ṣé nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi sìn tẹ́ bá ti padà? Ẹ mú lọ fún àwọn tí ó ṣe fún yín. Ẹ jẹ́ kó yé wọn wípé nǹkan tí wọ́n gbélé yín lọ́wọ́ ẹ̀bù ni fake. Ṣé gbọ́? Ẹ má ẹ̀ka drag.
Ẹ ṣé gan sir, God bless you. Ẹ ṣé
It's okay. Kò sí problem, ẹ lè máa lọ.
Ẹ jọ ẹ ṣe jọ wá jọ ẹ jọ ẹ wọ́n bọ́ọ̀sì yẹn ẹ jọ olè ní wọn ẹ wọ ẹ sọ kí ni wọn kidnappers ni wọn.
Kidnappers.
Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà.
Are you sure of what you are saying?
Wọ́n ti jọ èmi ọ̀rẹ́ mi ta wa ọ̀dọ̀ wọn ló wà. Yé mo mọ̀.
Are you sure?
Wọ́n ti kidnap ọ̀rẹ́ mi ẹ jọ.
Hey, stop there! Stop there! Stop there!
Ṣe
Hey!
Area, kí ló ṣẹlẹ̀?
Get them arrested.
Area, Emily.
Ẹ̀yin babes, ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ṣé ẹ rí pé wọ́n ti kidnap bọ̀dá Lékan ni? Hey, hey, Ọlọ́run ṣàánú. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, kí ni ibo ni Deborah fẹ́ fojú sí fún wedding náà? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, gbogbo wa náà ló ṣe ní kàyéfì. Àbí orin wo la fẹ́ kọ sígbẹ̀ Dubai?
Ẹ dúró ná, ẹ̀yin ọ̀rẹ́ mi, láàrin mi àti yín, báwo lòun Lékan ṣe máa jáde?
Ó tiẹ̀ di dandan kọ́ rí wọn, and I'm sure pé láìpẹ́ láì jìnnà wọ́n máa rí wọn, because daddy wọn gan ò dákẹ́ sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ti lọ report ní police station. Àdúrà la fi máa ràn wọ́n lọ́wọ́, wọ́n máa rí wọn lágbára Ọlọ́run.
Àfi káyà rí wọn. Káyà rí wọn ni.
Tí mo ti ra bàtà.
Ṣèbí bàtà ló ń dùn ẹ́. Lashes tí mo fẹ́
Èèyàn lá ní à ń sọ̀rọ̀ bàtà
Oúnjẹ, wọ́n ti sanwó oúnjẹ, ṣe gbogbo kí ni máa waste?
Torí Ọlọ́run, àwọn wo wọn bá dòwò pọ̀ báyìí
Ṣé wà ókè ṣáà ní jẹun.
À ń sọ̀rọ̀ èèyàn, ẹ̀ ń sọ̀rọ̀ oúnjẹ, ẹ̀ ń sọ̀rọ̀ bàtà. Ṣé yẹn ló ń dùn yín ní gbogbo?
Ọ̀kẹ́ ìṣàlùmọ̀ ọ̀gá gbà mí jọ tó ọ̀dọ́ mi mọ́ ọ̀pọ̀lọpọ̀ tó ṣẹlẹ̀ mi mọ́ ọwọ́ pa ẹ̀. Ọ̀gá mi mọ́ ọwọ́ pa ẹ̀. Ẹ wọ́n lè ṣe mọ́tò ni mo ṣe bí mo kọ́tọ̀ ní kọ́tọ̀ fi sùn ẹ̀sùn tó fi sùn mí mi mọ́ ọwọ́ pa ẹ̀. Ọ̀gá ilé wo sí ẹ mo gbé lókè ṣé wàá fi lókè lẹ̀ máa kí gbàgbé ọ̀lẹ́ kò ní ẹgbọ́n mi kó mi mọ́ ọwọ́ pa ẹ̀. Ìjọ ìmọ̀ bẹ́ẹ̀ gbé jọ mi ṣe kó jọ jọ jọ.
Gbàtẹ́mi náà rí ẹ tọ́mú ẹ wọlé, you look responsible. O ò jólè, o ò jọ criminal. You're a fine boy. So mo rò pé o lè ṣe nǹkan tó ń sọ yẹn. Tó yẹ.
Ṣe gan, ṣe gan. Nígbà tí wọ́n mọ̀ wípé ẹ̀yin náà ti kàn fáwọn pé nǹkan tó ní mo ṣe pé mi lè ṣe, ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Iṣẹ́ lágbọ̀ Ọlọ́run, ẹ máa fi lọ́mọ lọ́wọ́, ẹ máa fi jẹun lágbọ̀ Ọlọ́run, kọ́kọ́ ní ṣe é ti ṣe iṣẹ́ ti gbọ́. Ọ̀gá ẹ̀ mọ́ tó ṣe ẹ̀ ni pé time ti lọ, tẹ́ bá wọ time máa kí n tẹ̀ mọ́ time máa ti dọ̀kọ́ sí ọ̀nà olókè jìnnà gan. Ẹ jẹ́ kí n tẹ̀ máa lọ sí so kí má tún lọ fi òru wọlé kọ́ sí tó bá pẹ́ kó tó fi mí lẹ̀ tí má fòrò wọlé kó má tún lọ mú mi pé mo ti lọ pa ẹ̀ ṣáà mo ètò tó lẹ́yìn tó máa fi jọ ẹ ṣe gan.
Máa rí, o máa lọ́lẹ̀, a máa fẹ́ sílẹ̀. A wà ní 2021 right now.
Ẹ 2021 now, 2021 now.
Maybe in 2050, 2050, a fi ẹ́ sílẹ̀.
Ọ̀gá, 2021 to 2050. Ọ̀gá, ẹ̀wọ̀n lẹ́ka fún mi ẹ̀. Ọ̀gá máa ṣe báyìí jọ, ọ̀gá máa ṣe báyìí fún mi tó lọ ẹgbẹ́ ìjọ bí mo wọ́n pa ìjọ ẹ̀ mo wọ́n ìjọ lẹ́jọ́.
Má sunkún, kò ní kọ̀kẹ́, ṣùgbọ́n Yorùbá ni ẹ́, Yorùbá ni mí. So mo fẹ́ kó ṣe favour kan fún mi sí. Àjọ máa wọ́wọ́wọ́ mọ́ ni. Ṣùgbọ́n nǹkan tó máa ṣe fún mi sí ni pé ìwọ sọ bí tí Lékan wà. Tí wọ́n bá sọ fún mi ibi tẹ́ gbé Lékan sí, èmi á sọ fáwọn boys mi kan lọ gbé ń bẹ̀. Immediately tán bá ti gbé, tí Tí wọ́n pè mí pé ó ti wà ní ọwọ́ àwọn, màá fi secret place, màá fi gbé ẹ jáde, màá fi mọ́tò mi, màá fi gbé ẹ lọ sílùú yìí.
Ọ̀gá ẹ̀ tọ́ mi, ọ̀gá ẹ̀ tọ́ mi, ọ̀gá ẹ̀ tọ́ mi, ọ̀gá ẹ̀ tọ́ mi, ẹ̀ tọ́ mi, ọ̀gá ẹ̀ tọ́ mi, ọ̀gá ẹ̀ tọ́ mi sẹ́.
Oh, trust me ni. Mo ń ṣàlàyé fún ẹ as Yorùbá sí Yorùbá. I'm talking to you as a brother. Màá take care. Tí wọ́n bá sòótọ́ fún mi, ọ̀rọ̀ tí mò ń sọ yìí màá mú ṣẹ.
Ọ̀gá ẹ̀ sọ ọlọ́.
Trust me.
Ẹ máa ṣe fún mi tó.
Trust me, màá ṣe fún ẹ.
Ah, èmi mo gbé kan. Ọlọ́run, ah, èmi gbé yàn gan. Ẹ̀wọ̀n mi gbé yàn rárá, máa ti gbé tó 60. Ah, Ọlọ́run, ọ̀gá mi gbé yàn gan. Ọ̀gá mo ti ṣẹlẹ̀ sí. Èmi ti sọ pé máa fi mí lẹ̀ sí. Ẹ̀tọ́tọ̀ ọ̀lẹ́ máa wọ̀ ọ́ ṣe gbọ́. Ẹ wò bí àṣà òkè ṣe wọ lólè, mo máa tún máa continue. Àwọn tí bá ti fẹ́ gbé ọba yẹn, tí bá ti pé tí bá máa pè é pé ọ̀gá ìfẹ́ lọ gbé yàn o, ẹ̀jẹ̀ ṣé kò wá sọ́dọ̀ yín o, àkọ́ wá sọ́dọ̀ yín o, bòmí máa gbà ọ́, ẹ̀tíkẹ́tì máa fún yín lọ́wọ́. Ah, ọmọ Yorùbá ni, ah, Yorùbá Yorùbá Yorùbá, ìgbọ́n mi tó pẹ̀ gan.
Professional ni ẹ o.
Ọ̀gá ọ̀gá ẹ̀ ṣàjọ ẹ mọ̀ lè ṣe o.
Professional ni ẹ. Má worry. Má worry.
Ẹ ṣe ọ̀gá ẹ lọ́mí kọ́ lọ́mí kọ́ ṣe gan ṣe gan ṣe gan.
Ṣùgbọ́n máa sìn ẹ́ débi tó ń lọ, so no problem.
Oxygen. Oxygen. Ah ah. Kí ló dé tó ń fún mi ní problem? Eh? Àwọn guys tẹ́jọ́ ń ṣiṣẹ́, or rather, àwọn tó ló gbéṣẹ́ fún, wọ́n ti jẹ́wọ́. Ẹ kí ló wá dé tí wò kàn lè sọ fún mi wípé ah, èèyàn tẹ kidnap o, ibi tẹ gbé sí nìyí? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Àkókò láì bó ṣe fi àjẹrẹ mi báyìí. Ṣó láìkẹ́ ni? Ah, oxygen. Níbo lẹ gbéyàn tẹ kidnap sí?
Officer, officer,
Ń bọ̀ ẹ́.
ẹ fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀
Go on.
ká lè free mọ́ra wa, kọ́rọ̀ wa kó lè yé wa.
It's okay.
Ṣé kí n sọ pé ó fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ àbí? Tàbá ní ká wò lọ́jọ́ orí, o ò lè jù mí lọ. Mm-mm. Láíláí. But ọ̀rọ̀ òpònú ló ń sọ. Ò ń sọ̀rọ̀ ọ̀dẹ̀, ò ń sọ̀rọ̀ bí ọmọ kékeré. Yes now, ìwọ náà máa listen, like listen to yourself. Gbọ́ nǹkan tí ó ń jáde láti ẹnu ẹ. At least tó bá ń sọ, ó yẹ kí o máa gbọ́. Àti pé ó yẹ kí ojú inú ẹ kó sọ fún ẹ pé ẹni tó wà wájú ẹ yìí ọba ni, kò ń ṣe èèyàn lásán. Because ká sọ pé inú ayé la ti pàdé. Bóyá o pàdé mi níbi tí mo ti ń fa smoke, kó wọ uniform ọlọ́pàá, kó wá tiẹ̀ wà mọ́tí like this, kó wọ aṣọ ọlọ́pàá, kó gbé ID card ẹ̀ sáyà, ó ti yẹ kó fi ṣe signboard. Jọ ṣé tí bá ń smoke mi lọ́wọ́, tí mò ń fa jáńjà mi lọ́wọ́, tí mò ń gbé ọjà lóra tí kò ló ń wọnú ọpọlọ, ṣé ìwọ máa lè pè mí? Ọmọ ìyá mi, kò imagine bí màá ṣe nà ẹ́ náà. Kó wá lọ pè mí pé wá, mo fẹ́ mú ẹ, màá nà ẹ́ débi pé ó yẹ kí ìwọ náà mọ̀ pé igi imú, ṣe bó ibi mú ẹ ṣe tóbi, ó yẹ kó mọ̀ pé igi imú ó jìnnà gan-an. Wo bí, tí o bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ tó fẹ́ jẹ́ kí n sọ eléyìí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún ẹ, torí mo rí pé o kàwé àbí o lọ school. Tíyàn bá dẹ̀ kàwé, wọ́n ní o máa ń ka ọpọlọ ẹ̀ mọ́ ni. Yẹ ó sọ pé wọ́n gbé iṣẹ́ fún mi, fine, mo gba iṣẹ́ lọ́wọ́ oníbàárà mi, mo gbé iṣẹ́ fáwọn oníbàárà tèmi míì tí wọ́n fẹ́ lọ ṣiṣẹ́. Mídùmá lèmi, ṣé ò ń gbọ́? Mídùmá ni mí. Ó wá mú mi sìn, ó wá ń pariwo, ibo náà gbé ọmọ lọ, ibo náà gbéyàn sí. Báwo lèmi ṣe fẹ́ mọ̀? Kí wá sọ fún ẹ̀sìn pókè Badagry náà gbé lọ lọ́nà Kòtónú àbí wà, ṣé wọ́n máa débẹ̀? Àti wípé gan-an, nígbà tí èmi ti gbàṣẹ́ as importer and exporter lọ́mọ, mo gbàṣẹ́, mo gbé iṣẹ́ fún èèyàn. So now mo ti tajà, ọ̀rajà ti gbé ọjà lọ. Báwo lèmi ṣe fẹ́ mọ ẹni tó lò ó? Tèmi ni pé ó yá o, ẹ gba owó, ẹ máa lọ. Èmi náà ti mú ti tèmi, mo ti fi sápò. Ikán tá a máa jẹ là ń wá náà. Ọlọ́run lè jẹ́ ká pàdé nǹkan tí ó máa jẹ wá. So fi dá mi padà sínú sẹ́ẹ̀ kí ló máa gbádùn jọ.
Mr. Oxygen.
Ọkùnrin ló ń ké sí.
Ẹ má bínú, ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ tí mo sọ ó dà pé ó pọ̀ jù.
Ìwọ náà rò bẹ́ẹ̀.
Ẹ má bínú. Kidnapping yìí ó dà pé nǹkan tẹ́ read ní school ni.
Láìláì, read báwo? Ṣé wọ́n máa ń ka kidnapping ní school ni? Ṣé wọ́n rí ṣé ìgbà tí wọ́n máa lọ sí school ní school títí ẹ̀ sórí kidnapping course nínú list ẹ̀, right? Kò sí nàá, inú ayé nìyàn ti ń kọ́ kí ní àwọn ẹlẹ́gbọ̀n àgbà tí wọ́n fẹ́ jẹ́ kí ebi pa mí, tó ń fẹ́ jẹ́ kí n tọrọ jẹ, àwọn náà já mi bó ṣe ń lọ. But wá gbọ́ o, èmi náà wá fi ara balẹ̀, mo kọ́ iṣẹ́, mo mọṣẹ́ dé ojú àmì débi tíyàn ti lè fi lé ọmọ lọ́wọ́ tọkàn máa balẹ̀. Bó ṣe wà lórí ìjókòó yìí, conveniently mo lè kidnap ẹ tínú bá bí mi.
Wow.
Yeah.
Oh. Okay. Mr. Oxygen.
Kì má ẹ ṣeré.
Mr. Oxygen.
Ọlọ́run.
Mo ti bẹ́ẹ̀ sọ sọ sọ, olóòní gbọ́, ó dẹ̀ lóòní gbà. Ìwọ ní wàá kidnap mi conveniently. Olóòdẹ fẹ́ padà sínú sẹ́ẹ̀. It's alright. Wájú mi ló ti ń sọ gbogbo kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu ẹ̀. Sórí by the time tó bá máa dì pẹ̀lú ẹ̀, orí ẹ̀ tí ò straight yẹn.
Èrè kan tó yẹ kẹ́ wá ẹ wá, àwọn tí wọ́n gbé ọmọ tó yẹ kẹ́ trace ibi tí wọ́n lọ kò jọ yín lójú. Ipò kọ̀ wù ìwọ ń sìn kò fẹ́ bà mí ní àwọ̀ jẹ́, wọ́n ní dùnú títí àbí.
Bó ti wù kó rí, ọ̀run yàbọ̀ èso ọ̀rọ̀ ẹnìkan.
Deborah, Deborah, báwo ló ṣe débi? Báwo ló ṣe mọ̀ fún wọn bí?
Ṣé ò ríran ni? Bí a kó lọ́jọ́ ẹ̀ dáadáa. My name is Esther, not Deborah.
Esther.
Twin sister Deborah.
Esther, ṣé o máa introduce ara ẹ sí mi ni? When now, Esther, gbà olóde. You came for our wedding. See, nǹkan tí mo go through few days to our wedding, wọ́n bí tí wọ́n bí mọ́ láti jọ yìí. Mo ti pẹ́ bí báyìí o.
Malagun jìnnà. You know one thing about you? You talk too much. Yeah?
Esther.
Mo ní kọ́ kí n dàpẹ́. Yeah?
Esther.
Ó dẹ̀ máa kú.
Ah! Esther! Ah! Esther, Esther, mi ò ṣe ẹ́. Ṣé Deborah fẹjọ́ mi sùn ẹni? We are close. Abúgbàgbé ni à ń ṣe video call now. I talk to you, I talk to your daughter. I remember, if there's anything tí mo ti ṣe, we can sort it out. Don't say that. Ọlọ́run ní jẹ́ kí n kú. Sọ bẹ́ẹ̀.
Ṣorí àwọn Yorùbá máa pọ̀ òwe kan pé ẹni tó ṣu òun ló gbàgbé, àmọ́ ẹni tó fọwọ́ ko kò lè ever gbàgbé láéláé.
Kí ni mo ṣe? Mi ò lè ṣe ẹ́. Esther, mi ò lè ṣe ẹ́.
Ó ti gbàgbé ni, àmọ́ màá rán ẹ létí. Ṣo rántí years kan, ó ti pẹ́, o lè má rántí, àmọ́ màá rán ẹ létí. Tí mo wá sí inú oko àgbàdo Jàyè, tí mo wá ṣe exam, tí wọ́n ní pé master of mathematics, tí wọ́n ní kí n wá bẹ̀ pé wàá help me. Ṣo rántí ọmọbìnrin tó wá bẹ̀ nígbà yẹn tó rape? Èmi ni ọmọbìnrin náà, Esther.
Ah! Esther, orí mi ò pé gbà yẹn, ò lè fi gbà yẹn wé sí yìí. Ọpọlọ mi ò pé gbà yẹn. Please, I beg you in the name of God. Please, please, please.
Báwo ni? You don't have to beg me. Mo máa kú.
Ah, Esther, má jẹ́ kí n kú, má jẹ́ kí n kú. Jọ̀ọ́, torí Ọlọ́run, má jẹ́ kí n kú.
Máa kú.
Má jẹ́ n kú, please. Má jẹ́ n kú. Ọkọ kejì ẹni mi. Please, please forgive me.
Ìtorí títẹ gangan ni mo ṣe wá. Kò kí ń ṣe nítorí wedding kejì mi o. Ọwọ́ tí mo ti rí ẹ lórí fídíò call tí mo ti rí pé wọ́n ni, mo rántí ojú ẹ̀ dáadáa. Mi ò ever gbàgbé. Sórí rape tó ṣe lọ́jọ́ yẹn, ó doyún.
Olóyún.
Bẹ́ẹ̀ni, kò síbi tí mo fẹ́ wẹ̀ sí. Mi ò mọ anything about you. Mi ò mọ nọ́mbà ẹ̀. Even because of you, bàbá mi lé mi dà sí Amẹ́ríkà. Bàbá mi disown mi. Ọmọ ọjọ́ náà lọ́hùn, òun ni mo tán bá sọ̀rọ̀ lórí fídíò yẹn, Sophia, that's your daughter.
Sophia
Is my daughter.
Yes, she is.
Oh, I have a beautiful daughter. Oh. Esther, to your love, tí ẹ wọlá pé èmi ni bàbá ọmọ ẹ. I'm your baby father. Jọ dáríjì mi, má jẹ́ kí n kú. I beg you, má ṣàtúnṣe. I beg you, please. Jọ.
My dear, it's too late.
Àjọ.
Sophia mọ̀ pé òun ní bàbá.
Ah!
Kò mọ̀.
Jọ torí Ọlọ́run, má ṣe bẹ̀rù wo Esther, torí Ọlọ́run. Esther! Esther!
Àǹtí, ẹ má bínú o. Ọ̀rọ̀ kan ló ṣe kàyéfì fún mi tí mo ní ìbéèrè lọ́wọ́ yín. Ẹ má bínú. Ẹ gbọ́, àǹtí Esther ló pa ọkọ àǹtí Deborah.
Wẹ́, báwa náà ṣe gbọ́ nìyẹn. Bá ṣe gbọ́ nìyẹn o.
Ó ga o. Wọ́n dẹ̀ máa ń pè wọ́n ń bèjì.
Ẹ àjùmọ̀bí ò kan tàánù.
Torí èmi náà sọ náà because àwọn Táyé Kẹ́hìndé tèmi máa ń gbọ́ máa pè wọ́n Táyé Kẹ́hìndé, bó tí wọ́n àǹtí Esther, àǹtí Deborah. Ó ga, ó mà wá lágbára o. Mi rírú bèjì yìí rí o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ọ̀rọ̀ tó fẹ́ sọ nìyẹn tó ṣe mú mi dìde láàrin àwọn ọ̀rẹ́ mi?
Ọ̀rọ̀ tí mo ní béèrè lọ́wọ́ yín náà nìyẹn, ó ṣe kàyéfì fún wa ni.
Ọ̀rọ̀ tó fẹ́ sọ nìyẹn ló ṣe gbé mi dìde bẹ́ẹ̀ yẹn.
Àbí?
Àwùjọ ọmọ tí mo fẹ́ràn gan nìyẹn. Wàláì, tí báyìí pé bí mo fẹ́ràn ẹ̀, máa dí ẹ̀ ń gbàjú.
Ẹ má bínú, ẹ má, wọ́n dẹ̀ wá ń bínú. Kí la wá tí ìbéèrè lọ́wọ́ wọn tó wá fà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni ọ̀rọ̀ wo ni dìdìrín yẹn ń bẹ̀ sọ tó ń kùn sí ẹ létí?
Ó ń wí wòròwòro. Idiot lọmọ yẹn. Ọ̀rọ̀ ẹ̀ ò ní ó ń wí kàtìkàtì ní sẹ́ẹ̀, kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀.
Èmi ti mọ̀ pé gẹ́yìn máa láìkẹ́ ẹjọ́ pẹ̀lú eré pẹlẹbẹ òṣì.
Yẹn kí ló máa ṣe ń bá inú gbẹ náà.
Bad girl, wá fún wa lọ́tì jọ.
Mo ti sọ fún kókó tí wá ọtí ló yẹ lọ́ní kó wá ta ọ̀rá dáradára ló ń ṣe kiri.
Ó dá wa lóhùn.
Ti láìkẹ́ ẹjọ́ ju tó.
How far?
Ó yá.
Young lady, why? Why do you have to do it? You're a very beautiful lady, well educated, and moreover, o ti gbé ní Western world. You know how the system works. Why do you have to take the law into your hands?
Ọ̀gá ọlọ́pàá, ṣe ti preach tán? Ẹ má preach fún mi, ẹ má preach fún mi rárá. Nítorí pé orí mi pé, mo dẹ̀ mọ nǹkan tí mo ṣe dáadáa. Lóòótọ́ lóòótọ́, èmi ni mo pa. Èmi ni mo ní káwọn kidnappers kọ kidnap, èmi ni mo arrange for everything. Nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ṣeré bọ̀bọ̀ yẹn, ó ṣe nǹkan tó dùn mí gan and ó cause lot of damages. Òun ló jẹ́ kí bàbá mi kó disown mi, kí wọ́n send mi lọ sí Amẹ́ríkà. Ó mà ṣe o. Fún ara mi ni mo fi ẹsẹ̀ ara mi rìn wá síbí báyìí. Èmi ní fún ara mi ni mo tán ara mi yìí. Tí n bá fẹ́ sá lọ, màá sá lọ náà. Àwọn tí mo gbéṣẹ́ fún, wọn ò mọ ẹni tó gbéṣẹ́ fún wọn. Wọn ò dá mi tó bá rí mi gan. Èmi ni mo arrange bó ṣe kidnap, èmi ni mo arrange bó ṣe gbéṣẹ́ fún wọn. Nǹkan tó ṣe, ó dùn mí gan. Àmọ́ ọkàn mi balẹ̀, inú mi dùn sí nǹkan tí mo ṣe. Èmi ni mo pa right now, inú mi dẹ̀ dùn tí mo ṣe pa. Iṣẹ́ ọwọ́ yín ni kẹ́ ṣe, mo tó wá wù ní kẹ́ ṣe. Tó bá yẹ pé fẹ́ charge mi sí court, please go ahead and charge me to court. So tó bá dé court, lọ́yà máa wá sọ pé bóyá mo guilty. Even right now, wọn lè sọ pé mo guilty, but èmi mọ̀ pé mo guilty. Tó bá yẹ kó fẹ́ pa mí ni, okay fine. Tó bá yẹ pé wọ́n fẹ́ sentence mi ni, okay, I'm ready. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣiṣẹ́ ọwọ́ yẹn, má preach fún mi.
Wow. You know, I've been on this job for 2 decades, 20 years. Ẹ̀mí ìrírun kan báyìí rí. But àwọn Yorùbá máa ń sọ pé àrìnjìnà lèèyàn rí abuké ọ̀kẹ́rẹ́. Tí èèyàn bá rí jìnnà, èèyàn á rí iwin tó yarọ. Ilé ayé yìí, pápá ìṣeré ni. Oníkálukú tiẹ̀ bá ṣe rán Ló ṣe máa ń jẹ́.
Òjò tó rọ̀ séwúro ṣóun ló rọ̀ sírèké.
Life without you has been so impossible for me. Ever since tèmi àti ẹ ti part ways, things hasn't been the same. Like I'm living a miserable life. You see, without you, máa kàn lò yókù ayé mi.
Yéè, mo gbé o.
Ẹ̀yin ọmọ adarí hunrun, alẹ́ ìmoore nìyí o. Kí ló dé tọ́jẹ́ yí pé bẹ́ẹ̀ bá ń gẹṣin lọ́wọ́, ẹ gbàgbé Ọlọ́run, bẹ́ẹ̀ bá bọ́ọ̀lẹ̀ lórí ẹṣin, ẹ tún gbàgbé ẹṣin?
Ṣé everything ṣá wà okay? Ṣé báyẹn sọ sí náà ni?
Tó bá já sí pé ẹ fẹ́ ni, àwọn aburú tí ò bá ṣẹlẹ̀ náà ló wá padà dé.
Ẹ bọ́ tèmi àti ẹ ò fẹ́ra wa.
Ọ̀rẹ́, àdúrà kan ṣoṣo táwa máa gbà ní pé káwa má rí wàhálà, ká ṣe ìgbéyàwó alárinrin, kọ́kàn wá dẹ̀ balẹ̀ ní ọkọ wa. Sọ fún mi, ṣé ìwọ nìkan ni? Kí ló dé gbogbo nǹkan báyìí ó ń smooth lọ fún ẹ ni? Easily báyìí ló ń get nǹkan tó fẹ́ ní time tó ń wẹ̀. Dá mi lóhùn.
Mo rí pé ojú òdùn yìí. Ẹ ti rí pé ọ̀bẹ nìyẹn, ìbọn lélẹ̀, ICD ní sẹ́lẹ̀ tó wà ń bí àìmí ní sọ, mo dẹ̀ mọ̀ kó tó wà ń bẹ̀, ẹ̀yin fáyín lẹ́ máa tù.
Tó kẹ́, èmi ìbòjú rẹ̀ mo dé yìí o, ìwọ nìkan ló ń rí mi, ẹnikẹ́ni ò rí mi. Èsì ìdánwò tó ń ṣe lọ́wọ́ rèé.
Mahula Makasa, Mahula Makausa, Maha Shokotoroba Sanda from the supernatural world.
Tó kẹ́, sọ fọ́gà rẹ̀, ìjọ 10 oṣù tá a wà yìí yóò jáde láyé.
Why are you after me? Kí ni problem tó ní pẹ̀lú mi?
Tó bá di on the 10th of this month, ẹkùn yẹn ló máa pa yín náà mà ló máa pa yín náà.
Excuse me.
Big Daddy, ẹ gbà mí, Big Daddy, yeah, ẹ bá mi bẹ̀.
Wọ́n pa mí, wọ́n pa mí.
Ọ̀sá ìrosùn, ọ̀sá pẹran tán, ó fi yíro sùn lẹ́nu.
Tí ó bá nídìí kó tó di pé obìnrin máa jẹ́ kúmólú, ọ̀nà àjìn díẹ̀.
In life, tí nǹkan bá dé bá wa ẹ̀dá, a máa ń rò pé bí a sábàbí ni, tí kò dẹ̀ kí n ṣe sábàbí. Púpọ̀ nínú ẹ̀ jùlọ, àfọwọ́fà wa ni.
Èmi yé mi, ojú alákàn fi ń ṣorí.
Ojú alákọ̀ọ́fẹ́ sọ kálákọ̀ọ́ ká ló.
Jùmọ̀kẹ́, èjì lélẹ́yìí o, èjì lélẹ́yìí o. Kí ni mo ṣe fún ẹ náà? Èjì lélẹ́yìí o, èjì lélẹ́yìí o, èjì lélẹ́yìí o.
Ọba tó dára bí aláṣọ ló dára bí eléwé. Ọba tó dára bí aláṣọ ló dára bí elégbò. Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la gbé wáyé. Bá tilẹ̀ bí wà lọ́jọ́ kan náà, lábẹ́ bó ti wù kó rí, bó tilẹ̀ jẹ́ wípé táyé kan ìní wá, àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ láyàn o. Ẹ má fọmọ wọ́mọ o, ẹ má fi kan kẹ́kàn o, torí pọ́bà tó dára bí eléwé ló dára bí aláṣọ. Torí pòjò tó rọ̀ séwúro ló rọ̀ sí ìrèké, ṣùgbọ́n ìrèké ń dùn, ewúro ń korò o. Ẹ̀kọ́ ńlá Lèyí jẹ́ fún gbogbo wa. Ẹ máa fi kan kẹ́kọ̀ọ́, ẹ máa fọmọ wọ́mọ o, torí ẹni fọmọ wọ́mọ ó di dandan yóò lù kan pa. Àní mo ní ẹni bá fọmọ wọ́mọ o, ó di dandan yóò lù kan pa.